Bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwọn ló máa ṣàgbégbé. Ìkéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for house. But e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa.
Ẹ káàsán nílé lóko, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa lọ́sàn-án òní. Orúkọ mi ni Ìyáàfin Ọpẹ́yẹmí. Èní tí ń ṣe ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2024. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn. Iná ọmọ rárá kan ló kọ̀ déédé jẹyọ lóru òní ní ọjà tí a mọ̀ sí Arárọ̀mí ní Agodi Gate ní Ìbàdàn tí ń ṣe olórí ìlú Ọ̀yọ́ State, tí ó sì ba gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun dúkìá jẹ́ èyí tí ó wọ mílíọ̀nù náírà. Iléeṣẹ́ ọlọ́pàá mú Naomi Ṣìnàkọ́lá àti àwọn èèyàn míì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé ọmọdé 25 ló kú níbi ìṣẹ̀lẹ̀ kọlura-ẹni tó wáyé lásìkò tí àpèjẹ òpin ọdún tí Olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ nígbà kan, Naomi Ògúnwùsì, ṣe nílùú Ìbàdàn. Bákan náà ni ọmọdé mẹ́fà sì wà nílé ìwòsàn nítorí wọ́n farapa kọjá ààlà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀sífìsọ Adéwálé fi síta ní ọ̀sán Ọjọ́bọ̀, ó ní àwọn ti mú ẹni tí ó ṣọwọ́ bọ́lá ètò náà, Wòlíì Naomi Sílẹ̀kùnọlá. Ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ikú àwọn ọmọdé tó wáyé níbi ayẹyẹ Naomi nílùú Ìbàdàn. Wo àwọn ọ̀nà tí o lè fi dáàbò bo ọmọ rẹ níbi àpéjọ elérò púpọ̀. Ìjọba FCT gba ilẹ̀ lọ́wọ́ Buhari Foundation, Akume, Okorocha, Melaye àti àwọn míì nítorí gbèsè. Ẹ wo bí ìgbẹ́jọ́ Délé Fárótìmí ṣe lọ ní Adó-Èkìtì. Ọ̀rọ̀tàn ni yóò jẹ́ Ọwá Ọbọ̀kún tuntun nìléṣà dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọmọ òye. Iléeṣẹ́ ọlọ́pàá mú Naomi Sílẹ̀kùnọlá àti àwọn èèyàn míì. Ọwọ́ EFCC tẹ ọmọ ilẹ̀ òkèèrè 158 tó kọ́ àwọn ọmọ Nàìjíríà ní yahoo yahoo. Ọmọọba 11 pe ẹjọ́ tako Gómìnà Adeleke, wọn ló fẹ́ẹ́ fi ẹni tí wọn kò yàn Sí orí ìjọba. Ilẹ̀ Odùduwà tún ṣèlérí láti ṣe ìrànlọ́wọ́ lórí akitiyan láti tú àwọn òbí tó pàdánù àwọn ọmọ wọn nínú ìṣẹ̀lẹ̀.